Ọkọ mi fẹ̀sùn àgbèrè kàn mí, gbogbo ìgbà ló sì máa ń gbóòórùn pátá mi wò, ẹ tú wa ká. Rasheedat ló sọ bẹ́ẹ̀. Gbogbo ìgbà tí mo bá ti jáde lọ tí mo sì darí wọlé padà ni ọkọ mi máa ń fi pátá mi run mú. Kò nígbàgbọ́ nínú mi mọ́. Gbogbo èrò ọkàn rẹ̀ ni pé tí mo bá ti jáde lọ, mo lọ ṣàgbèrè ni, tí yóò sì máa gbóòórùn pátá mi wò láti mọ̀ bóyá mo ti ní ìbálòpọ̀ pẹ̀lú ọkùnrin míì níta ni. Ọkọ mi àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ gbógun tì mí nítorí pé mi ò bímọ láti bí ọdún 11 sẹ́yìn tá a ti ṣègbéyàwó. Ọkọ mi ò nífẹ̀ẹ́ mi mọ́. Ẹ jọ̀ọ́, ibi tí mo bá dé yìí ló ń jó òun. Bápá ò bá ṣe é ṣán, èèyàn ń ká a lérí ni. Ẹ tú wa ká o, mi ò ṣe mọ́ rárá. Ọ̀rọ̀ ẹ̀dùn ọkàn yìí àtàwọn nǹkan bẹ́ẹ̀ ló ń jáde lẹ́nu ìyáálé ilé kan, abilékọ Rasheedat Quadri, tó wọ́ ọkọ rẹ̀ ọ̀gbẹ́ni Quadri lọ sílé-ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ gírèdì A tó wà lágbègbè sẹ́ńtà ìgboro nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara lọ́jọ́ Etí Friday ọjọ́ kẹta oṣù kọkànlá yìí, níbi tó ti ń rawọ́ ẹ̀bẹ̀ gidigidi sílé-ẹjọ́ náà pé kí wọ́n pín òun àti baálé òun níyà. Ó ní ọdún 11 lòun ti fi ṣe ìyàwó lọ́ọ̀dẹ rẹ̀, ibi tóun sì lè farada ìpọ́njú àti àìfararọ tọkọ òun mú bá òun dé lòun wà yìí. Òun ti rí i pé ọkọ òun kò nífẹ̀ẹ́ ìgbéyàwó àwọn mọ́, fún ìdí èyí òun náà kò nífẹ̀ẹ́ rẹ̀ mọ́ rárá. Ó tẹ̀síwájú pé olúwa mi, gbogbo ìgbà lọkọ tí mo fẹ́ yìí yóò máa mú mi ní tipátipá láti fi orúkọ Ọlọ́run àti Kùránì búra tí mo bá jáde pé mi ò ní ìbálòpọ̀ pẹ̀lú ọkùnrin míì. Ọ̀rọ̀ náà lágbára débi pé yóò máa yẹ pátá mi wò tí yóò máa gbóòórùn ẹ̀ wò bóyá mo ní ìbálòpọ̀ pẹ̀lú ẹlòmíì. Ìyá ọkọ mi ti máa ń sọ fún mi láìmọye ìgbà pé kí n má fi àkókò mi ṣòfò, kí n tètè wá ọkùnrin míì síwájú. Nígbà tọ́rọ̀ náà sú mi ni mo kó jáde nílé fún un ní bí oṣù 3 sẹ́yìn. Olùjẹ́jọ́ tí í ṣe alàgbà Quadri sọ fún ilé-ẹjọ́ pé òun sì nífẹ̀ẹ́ ìyàwó òun àti pé òun ti lọ bá àwọn mọ̀lẹ́bí Rasheedat lórí bí ìjà náà yóò ṣe parí tí ìyàwó òun yóò sì padà sọ́dẹ̀dẹ̀ òun. Ó tẹ̀síwájú pé lórí ẹ̀sùn yíyẹ àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ wò nígbà tí kò fóun láàyè láti bá a ní àjọṣepọ̀ fún bí ọ̀sẹ̀ 2 ni òun ṣe ń fura pé bóyá ó ti ń ṣàgbèrè pẹ̀lú obìnrin míì níta ni. Lẹ́yìn atótónu àwọn méjèèjì, ilé-ẹjọ́ fún wọn láàyè láti ṣe àtúnṣe láàrin ara wọn. Adájọ́ Shehu Ajimobi sún ìgbẹ́jọ́ sí ọjọ́ kẹfà oṣù kọkànlá ọdún 2023 yìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.